Baálé ilé kan tí wọ́n porúkọ ẹ̀ ní Ṣọlá Ọláníyàn, ìyàwó ẹ̀ tó ń jẹ́ Mojísọ́lá àti ọmọ oṣù 9 tí wọ́n ń tọ́ lọ́wọ́, wọ́n mà ti dèrò ọ̀run alákejì o. Alẹ́ ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ìyẹn ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ẹ̀ níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ mà ṣẹlẹ̀ lójú ọ̀nà Ìjẹ̀bú Òde sí Ìbàdàn, lágbègbè kan tí wọ́n ń pè ní agbègbè Mọ̀wó lọ́nà Ìjẹ̀bú Òde. Ibẹ̀ mà ní ìṣẹ̀lẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó pa ọ̀pọ̀ èèyàn lẹ́kùn, ibẹ̀ ló mà ti ṣẹlẹ̀ o. Yorùbá Tòótọ́ gbọ́ pé Ìjẹ̀bú Òde ní Ṣọlá Ọláníyàn àti ìyàwó ẹ̀ ni wọ́n ń lọ, tí Ṣọlá sì gbé ọ̀kadà ẹ̀ tó ń gùn, tí ìyàwó ẹ̀ jókòó sẹ́yìn. Bẹ́ẹ̀ ni ìyàwó ẹ̀ Mojísọ́lá bẹ́ẹ̀ ló pọn ọmọ wọn náà sẹ́yìn. Gbàrà tí wọ́n dé agbègbè Mòwó tó wà nítòsí ìlú Ìjẹ̀bú Òde ni wọ́n mà ní tirẹ́là kan sáré àsápajúdé bọ̀ o. Wọ́n ní bí tirẹ́là náà ṣe ń sáré bọ̀, tí Ṣọlá tó sì ń gbìyànjú láti yí ọwọ́ ọ̀kadà ẹ̀ kúrò lọ́nà fún ẹni, tirẹ́là náà lọ yíwọ́ bá wọn, tó sì fi ẹ̀mí odidi ilé kan ṣòfò dànù. Bó tilẹ̀ jẹ́ pé ojú ẹsẹ̀ ìní wọ́n ní Mojísọ́lá, ìyẹn ìyàwó Ṣọlá, àti ọmọ oṣù 9 tó pọ̀n sẹ́yìn, ojú ẹsẹ̀ ni wọ́n kú. Ṣùgbọ́n tí wọ́n sì sáré gbé Ṣọlá lọ sílé ìwòsàn Federal Medical Center tó wà lágbègbè Ìdí-Àbá nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n ká tó gbé Ṣọlá wọ inú wọ́ọ̀dù hospital, ìlú mà padà kú o, nítorí ó ti pàdánù ẹ̀jẹ̀ púpọ̀. Ìbínú èyí làwọn èèyàn fi lé onítírélà tó ti ń sá lọ, tó pa àwọn tó pa odidi ìdílé karùn-ún yìí. Ìbínú náà fi lé, bẹ́ẹ̀ ni wọ́n rí wọ́n padà rí mú, tí wọ́n sì dáná sun tírélà ẹ̀. Èyí nìkan kọ́ o, wọ́n fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́, táwọn ọlọ́pàá sì ṣèlérí pé àwọn yóò fojú ẹ̀ winá òfin. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.